Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Àkànjí Olè apá kejì. Ẹ̀yin tèmi, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Àkànjí Olè apá kejì. Ǹjẹ́ ẹ ti wo apá kìíní fíìmù yìí? Fíìmù yìí ó jáde ní ọjọ́ mélòó sẹ́yìn, àti wípé o, ẹ̀yin tèmi, kì í ṣe nǹkan tí a bá wá lénìí kọ́ nìyẹn. Kí ni ẹ rò pé kẹta ní òṣèré tí ẹ rò pé ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Àkànjí Olè? Ṣé Àníkẹ́ Àmì lẹ nífẹ̀ẹ́ sí jù ni? Òṣèré tí ó bá wù kí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Àkànjí Olè, ẹ gbìyànjú láti tẹ orúkọ òṣèré yìí, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí òṣèré yìí tí ó bá jẹ́ òun ni tàbí tí ò bá jẹ́ òun kọ́, àti wípé o ìdí kan pàtó tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré yìí, ẹ gbìyànjú láti tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. A kò ní rí jù báyìí lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button, rí lójú gbogbo ọmọ àrí o. Ó tún dọjọ́ mi ọjọ́ rè, ó dìgbà.